Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Recognition tó fi dorí gratitude kọlọ́ tó ságbára tán lájọ tọ́ra. Fún mi and myself jùbọ́lá o, kó bá lè dojú tá tẹ̀yìn wá lọ. As pé many people ló ń ké ní pàṣẹ jẹ́ o.
Ẹ jọ, everybody bọ́lẹ̀. Ah, ní kankan tó ń ṣe bíbá, ẹ jẹ́ ká bọ́lẹ̀ ká sì tún stage ṣe náà, eléyìí ti yẹ ń bí.
Torí pé wọ́n lo ẹ̀sìn mi ni o. Ìjọba kúnlẹ̀ ìmọ̀lẹ̀ o. Gáúsù sàmọ́ ní jíwá ọ̀gá ọba. Torí kò sí slogan méjì ní pé o. Ṣé bá so ṣé fújì nànà wì. Dédé àwọn tó wọ́n fújì náà sọ pé ìdodo ní ìdájì àòdòrò. Ojúlọ́mọ tó nu àwà mọ́ ẹ̀ wọ́n. Ẹ káàbọ̀ sílé agbára pàṣẹ kò. Wọ́n ní wọ́n lẹ́rù kúrò ní disciples. Ẹ bá rí mi, ẹ̀yin máa ń ṣọ̀tẹ̀ kó apá. Àwọn ni mo kárí ṣódà sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ẹ ṣí ẹ ti máa ṣe é gbà. Ẹ wọ́n pẹ́ báwo ló ṣe ń lọ ṣẹ́pọ̀. Gbére music òkè. Ó lọ ti lọ lẹ́nu ẹ̀. Ẹ jọ, ẹ má jábọ́ sílẹ̀ lẹ́ o. Ẹ má kó. Gbogbo tí ní ẹ̀pọ̀ ẹ ó wà pé kánjú kan. Etí ilẹ̀ ṣáàmì gbọ́, ojú ilẹ̀ ṣáàmì rí. Òkè àgbà tálà bíi tègùn, ìtàkùn tó ní kẹrin máa gòkè. Erin afọ́jú ẹ̀rọ ogun. Torí kọ́kọ́rọ́ ilé mórí. Pò kọ́kọ́rọ́ ilé odò. Àwa ò fi sílẹ̀ fún ọlọ́tọ̀ bóyá ẹ ló ta ọ lára. Bóyá ẹgbẹ́ ló mú ọ̀ṣọ́. Bíríkìú ilé tí ò nílẹ̀. Ṣàwọn gbàdúrà ewúrẹ́ wọlé lọ́sàn. Bàbá ní fádà fọmọ tó ń jẹ́. Bàbá ní fádà fọmọ. Àrídùnnú làlà bí wá sí sọ́tìyà. Làlà bí wá sí wá fáwọn tí ó. Egungun ẹ̀ lójú àwọn lọ. Àwọn àgbà tó wọ̀ nípa odò. Àrígbára mi kọrin gidi. Ẹ̀pẹ́lẹ́dẹ́ bá súnmọ́, sùnwé bá bẹ́ẹ̀ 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 ṣọ́kà. Èmi làwọn kúrọ́ńtà ọmọ bàbá onípákó. Súnmọ́ ìlà ọmọ bàbá onípákó. Bàbá onípákó. Èmi làwọn kúrọ́ńtà ọmọ bàbá onípákó.
Àwọn súnmọ́ ẹ̀là ọmọ bàbá onípákó. Bàbá onípákó.
Tí ó bá yẹra, imú ẹ̀ka yá, ariwo ẹ̀jẹ̀ àpọ̀ nílẹ̀ o. Mọ̀nàmọ́ná lókìdán lé dẹ́rù bá. Oníbà òfin àfẹ́jọ́ nígbọ́ra. Pò ó bá jẹ́ ti ká sọ̀rọ̀. Pólì ó bá jẹ́ ti ká kọrin. Wáyé lómi látọ̀ sí ti gbéraga. Ó bá jẹ́ tó lórí. Ó bá jẹ́ tó ní ìfòjò. Àjíbọ́lá ọ̀gá gbogbo. Ọ̀rọ̀ ìdá bí yóò lẹ́yìn tó bá gbé orí sùn rẹ̀.
Ẹja ronú ọ̀gá ṣe ẹkùn àgbo mímí lọ. Jẹ́ gbádùn ẹ̀ ó wà láàlá o. Kò ní jábọ̀ làbá ẹ̀ka. Ọlọ́run ló wà nọ́mbà ilé yìí ó bàbá kan ló mọ̀ nọ́mbà SARS ilé yìí, ilé yìí. Ọlọ́run ló mọ nọ́mbà.
Ilé yìí o.
Bàbá kan ló mọ nọ́mbà.
Ilé yìí o.
Ilé yìí o. Gbogbo gbogbo Aláàjì jí bá orí jòrí lọ ìbá bá àkàkùnlé. Ìwà làbí ọ̀tọ̀ ní tiwa o.
Ẹ̀ka ìgbàlà bí ọ̀tọ̀ ní tiwa. Àlàbí kọ́kísà. Fẹ́ni tó bá mọ jójó àbíjòrìn ní.
Ìbá bá àkàkùnlé. Ọmọ gbàǹjọ ọmọ kò mẹ́jẹ rush. Jẹun kó tó lò olùlókò tó jẹun. Adékínà ṣáàtì kòrò lọ. Kínà ṣáàtì kòrò. Àfọlábí skul ó ṣàmọ́ sáyẹn Jíbọ́lá ó ṣàgbàgbé. Òkúta ti bíjì. Skúlíwà ní òkúla ó ṣàgbàgbé.
Scooby.
Òkú sáyẹn jíwá. Ó kárẹ̀ mi dòwó akínlu ó ṣàgbàgbé. Èèyàn tó lórí ọ̀dọ́ ìṣòro. Ẹgbọ́n náà pólì ṣé bàbá ẹgbẹ́ tiẹ̀ ní ẹni àbọ̀mọ ẹgbẹ́ owó gan ló jẹ́. Àbí BOT, àbí board of trustee, àbí bàbá ẹgbẹ́ owó gan ló kúlẹ̀. Òtù àmọ́ ẹni ẹ̀jẹ̀ máa ṣàlàyé yẹn fáwọn ni ẹ̀fọ́ àtàlà wa ẹ̀jẹ̀ máa wọ bóyá ń lọ. Elele tí ègègè ànàbí gbòǹgbò.
Ọmọdé ọmọ mi jẹ jù bẹ́ẹ̀ lọ. Kò sí bẹ́ẹ̀ jẹ́ ní sùn wá pé pàṣẹ.
Ó ti gbọ́dọ̀ wọn ló mi láwìlà ó ṣeun ó ṣeun wá ìdó. Nọ́bì ṣe nọ́bì ṣe nọ́bì ṣeré ṣeré nọ́bì ṣe nọ́bì ṣe nọ́bì ṣeré ṣeré. Gbòòrò music nọ́bì ṣe nọ́bì ṣe nọ́bì ṣeré ṣeré nọ́bì ṣe nọ́bì ṣe o nọ́bì ṣeré ṣeré. Iṣẹ́ òòjọ́ mi nọ́bì ṣeré ṣeré. Òmùlákòókò dòun lè ṣe ti ṣe fún mi torí mi ṣe mo kò yọ mọ́. Ó ń bọ́ sójú ọwọ́ mi ní ìlú ṣe lòbí ṣe lòbí ṣe rẹ̀ ṣọ̀rọ̀ káńpíà.
Nóbi ṣe, nóbi ṣe, nóbi ṣeré ṣeré.
Ó sọ
Nóbi ṣe, nóbi ṣe, nóbi ṣeré ṣeré.
èèyàn kan ní àdúgbò mi o. Èèyàn kan ní àdúgbò mi. Ó fẹ́ ọmọ jọ́jà sí ìlú gbogbo. Ṣèmi kọ́là ṣẹ́ka o. Abẹ́rẹ́ ìlà lẹ́ẹ̀kan ní bàtọ́. Ṣèmi kọ́là ṣẹ́ka o. Abẹ́rẹ́ ìlà lẹ́ẹ̀kan ní. Ọ̀jọ̀gbọ́n máa bọ̀ wá o.
Ele bàjẹ́.
Tó ìgbélé wá sí. Gbogbo 30 million kan kì í jí bọ́lá. Ìjókòó àánú sẹ́ẹ̀kúnlé olókùn ṣe èrò gbogbo. Ó ṣe ńlá bẹ́ẹ̀ lóòrò. Ẹ̀yàn bá sí ọ̀rọ̀ àgàtà. Ológbòrògbò Adébí. Wọ́n ní ṣe sísí wọn àkùnrin bá tó. Ọ̀pẹ̀ kan sí ògbogbo wa. Wọ́n ṣe sísí tù wọ́n pè pàṣẹ gbogbo wa. Ọmọ ẹ̀ àwọn àbúrò ìyẹn ṣe ẹ̀yìn tí sùúrù lè ẹ̀yìn tí sùúrù lórí ẹ̀wọ̀n ṣe o. Nígbà tí ó rẹ̀ àgbàgbà. Ṣé pàṣẹ ẹgbẹ́ ẹ̀kọ́? Alágbègbè ẹ̀kọ́ pé o. Pàṣẹ láti ẹ̀ka pàṣẹ àríyá. Pàṣẹ Chicago. Tẹ́bí ọ̀gbẹ́ ládùúgbò ni òkúta gbé. Àwọn tẹ̀bí wọ́n sábà ìmọ̀ sọ pé orin tí máa kọ́ ló dá ló ṣá. Àwọn tó bá ń jọ̀dọ̀ ní ọ̀sán náà ló ló bá sọ. Àwọn tí pàṣẹ sọ́kọ̀ ẹ̀rọ àwọn tí ká tún sábà ń rí ìgbà sí. Àwọn tí ó yẹ kẹ́ àgbàdo. Òpó tó gbé sọ́wọ́ àdúró báwọn lọ tẹ̀ báwọ̀. Báwọn mi tó wà láti gbé Julius Berger láti ní káwọn kó. Ó bá ṣe pọ́n ní pàwà lórí ìbàdàn láwà. Wọ́n ti ní ká dojú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn. Àwọn tó ní wàhálà ní
Èèyàn.
Alukura ní kí o gbà, bàbá ní o jẹ, Adigunjú ní o sùn.
Òun ló bẹ̀rẹ̀ ìbò ní àbájú bàbá mi o.
Gbàdúrà rẹ pẹ́. Bàbá jẹ́ egungun mi ní ọ̀ṣọ́ gbọ́dọ̀ dúró. Oníkàlà ń sọ ọ̀dọ̀ gbọ́dọ̀ sọ. Èèyàn tí ò bá tún sọ lórí ọ̀sẹ̀ o. Èmi náà kí ẹ o. Èmi náà kí ẹ o. Èmi náà kí ẹ o. Wọ́n pé ìṣọ̀lẹ̀ o. Alágbára tó lọ sí. Èyí alágbára bá o. Èmi náà ṣe àbíkí sí o. Àbíkí sí o. Ìyẹn ká bá ọ̀sẹ̀. Àbí ẹgbẹ́ Jésù o. Ẹgbẹ́ kọ̀mpútà o. Ẹgbẹ́ ayẹyẹ o. Ẹgbẹ́ ṣáájú o. Ọgbà ìgbẹ́lẹ̀ tuntun ní wọ́n gbà o. Ẹ̀rọ sọ̀rọ̀ express. Lóde ìwọ̀n nìyẹn o. Àkọ́ adéwọ́n yìí jẹ́. Àwọn ayéwájú Yorùbá sọ. Àwọn ayéwájú yẹ. Àwọn ayéwájú Yorùbá sọ. Gbogbo 30 million ká. Àwọn ayéwájú Yorùbá sọ. Gbogbo 30 million ká.
Wàá rí dùnú.
Àwọn ayéwájú Yorùbá. Lójú àwọn ẹsẹ̀ ẹ̀gbọ́n tó ló bá gbọ́. Wọ́n ló tọ́ náà pa o. Àwọn tí gbàgbé láàbàgà tó náwó náà ò gbọ́. Ọlọ́wọ́ tí mo mọ náà lọ́wọ́ kò ní gbọ́. Olówó tí mo gbọ́.
Dòdò bóun ṣe náà lóbi kú bọ́rọ̀ kò sí.
Olówó tí mo gbọ́ náà lọ́wọ́ kò ní gbọ́.
Bóun ṣe náà lóbi kú bọ́rọ̀ kò sí.
Àtúbọ̀lá bàbá ṣìláwà.
Àwọn àyíká ṣùgbọ́n bóun ṣì kọ́ bọ́rọ̀ làdúrà. Ó yẹ wá wo lárí mú.
Àtúbọ̀lá bàbá ṣìláwà.
Àwọn àyíká ṣùgbọ́n bóun ṣì kọ́ bọ́rọ̀ làdúrà.
Kọ́tà tó ní iṣẹ́. Ilé ìwé kan ní kọ́tà tó ní iṣẹ́. Iṣẹ́ tó ní kan jẹ́ oúnjẹ tó dúró. Iṣẹ́ kan lọ́nìí kan jẹ́ fún ẹ̀gbọ́n gbèsè. Iṣẹ́ tó ní kan fún gbèsè tó dálápá. Iṣẹ́ kan lọ́nìí kan fún gbèsè tó fún lóò.
Ọmọ bàbí bá.
Ọmọ ọba lọ́wọ́ àpapọ̀ tàtíwì, àgbẹ̀gbẹ̀nà ọmọ bí bá ti wà ẹ̀kọ́ ti ṣe. Ìpè ọkùnrin yìí jẹ́ o, obìnrin. Ẹni Ọlọ́run bá fi sẹ́yìn.
Ṣóun ló ní iṣẹ́, Ọlọ́run bá fi ṣẹ́yìn. Ṣóun ló ní iṣẹ́, ṣóun ló ní iṣẹ́ o. Wọ́n mọ̀yàn.
Assalamu alaikum jíbọ̀ o. Assalamu alaikum jíbọ̀ o. Òbílẹ̀wọ̀ náà ò bá dá. Ẹ má ṣe dájọ́ fún ìjọba. Kò ṣe bẹ́ẹ̀. Ọmọ kì í jẹ́ bí ọ̀sà, alábíbá tí bàbá bá rí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.